Di ogun Fúlàní sínú ayé wa lénìí. Ṣé gbọ́ mi? Àmọ́ ibi tó ti ń wá, ṣùgbọ́n ẹni tó bá mọ̀, mo máa ń sọ̀rọ̀ yẹn dáadáa. Orin bàbá wa Orlando ni pẹ́ ni ò bá wa dé yàrá ò mọ̀ tá a sọ tá a ṣe. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èyí tí ò yé wọn pọ̀ ju ohun tó yé wọn lọ. Gbélé bá máa jáde, Sunday Igboho ti lọ́jọ́ yìí olóṣèlú, Sunday Igboho ti àbádọ́n Yorùbá, Sunday Igboho lòun ò ṣe ti Yorùbá mọ́. Àwọn ọmọ wèrè kan tiẹ̀ jáde síta, wọ́n ní tí ọ̀jẹ̀ ní wá kiri. Wọ́n fẹ́ mọ̀ dí ẹjẹ́ ń kó nínú òòrùn. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni, wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Mo ní wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni o. Ee, wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Àìmọ̀ dí abájọ òun ló fọ́ wọn lórí, tó tún yí wọn lórí, kò lè yé wọn. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. This is time for me and you. Ká má ṣe fi àyè gba ẹ̀tàn jẹ mọ́. Ṣe gbọ́ mi? Tiwa ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, olólùfẹ́ ìran Yorùbá ni, tó dúró nídúró pé kí ìyà ọmọ jẹ Yorùbá. Dídúró tó ń dẹ̀ dúró pé kí ìyà ọmọ jẹ Yorùbá, kì í ṣe pé ó dúró torí pé n tó fẹ́ gé, kì í ṣe pé tó dúró torí pé kó lè rí owó ń bẹ̀ táwa lè fọwọ́ sọ̀yà níbi tá a bọ́jọ́ orí wa dé yìí. Lóòótọ́ yìí tí ì dàgbà o, mi tí ì dàgbà, ṣùgbọ́n níbi tí mo bá dé tí má ṣe máa ń parọ́ now, tí máa ń dárúkọ olórí ọmọ àlè, ó yẹ kí n lè jáde síta tí máa ń parọ́. Sunday Igboho did not come out pé ẹ má pa ìran mi mọ́ torí owó. Àwa tún gbà lọ́wọ́ ẹ̀ ni torí pé ó nífẹ̀ẹ́ ìran Yorùbá. Mo sọ wípé ìran àwọn Fúlàní ò jẹ́ káwa kan ó jèrè bàbá Awólọ́wọ̀ dáadáa. Bí a ti bàbá Awólọ́wọ̀ táwa náà bá tètè dé, tá a rí orí ọ̀fẹ́ bàbá Awólọ́wọ̀ jẹ́, bí a kì í jẹ́ kan nínú àwọn professor, torí wọ́n fi ìwé kíkà ṣe wálé Èkìtì àtòǹdó ni. Ṣùgbọ́n àwọn Fúlàní ò fún wa lórí ọ̀fẹ́ láti jèrè bàbá Awólọ́wọ̀ dáadáa. If you see all the program that bàbá Awólọ́wọ̀ tó ní nígbà ayé wọn, ẹ̀ mọ̀ pé bàbá Awólọ́wọ̀ ò ṣe torí tara wọn nìkan, ó ṣe torí ìran káàárọ̀ oòjíire. Iṣẹ́ tí bàbá yẹn dẹ̀ ṣe from 1952 to 1959, promote the Yorùbá, the Yorùbá becoming one of the record breaker all over the world. Ìran Yorùbá ń tẹ̀síwájú, wọ́n gbọ́ wa níbi gbogbo, òkìkí Yorùbá ń kàn níbi gbogbo. Tábìlì máa sọ pé Yorùbá ní, Yorùbá ní, Yorùbá ní, Yorùbá ní, nítorí pé we have a leader with vision and a leader tó fẹ́ ìran tó ti jáde síta. Mo fẹ́ lè sọ pé nígbà tí bàbá Awólọ́wọ̀ ti lọ, the majority àwọn àgbààgbà tó ń wá, wọ́n gbìyànjú o, bí àwọn bàbá wa Adékúnlé Ajáṣin, àwọn bàbá wa Ṣìbọ́lá Ìgè, àwọn bàbá wa Abraham Adesanya, the bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti, wọ́n gbìyànjú títí wọn, ṣùgbọ́n kò làmìlà kábí ti Awólọ́wọ̀, torí ẹni tọ́lọ́run ọba mi fi rán ni tó dẹ̀ ń ṣe. Tábà wá yọwọ́ bàbá Awólọ́wọ̀, ẹni tó tún wá fẹ́ràn ìran Yorùbá dé góńgó, tó ṣe ìfẹ́ ìran Yorùbá tí òru tara ẹnìkan, olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàní. Níjọ́ kan sọ̀rọ̀, ó ní wọ́n máa ń sọ̀rọ̀ ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ nínú ìrìn àjò tá a wà yìí ni. Ó ní wọ́n máa ń sọ̀rọ̀ ọ̀dàlẹ̀. Ó ní ìwọ tó bá rò pé ó dà mí o, èmi kọ́ ló da, ìlú Yorùbá ló da o, torí àjọ ń ṣiṣẹ́ kí ìran wa ó bọ́ kò nínú ìgbèkùn ni. Tó bá rò pé ó dà mí tàbí tó bá rò pé ó fẹ́ da Ìgbòho, Ìgbòho kọ́ ló dà. Ìran Yorùbá, ìran káàárọ̀ oòjíire ló dà. Ó nítorí pé gbogbo wa jọ ń là kàkà ká bọ́ kúrò nínú ìgbèkùn, ìran káàárọ̀ oòjíire ni. Gbogbo irọ́ tán ti pamọ́ ṣé àṣírí ẹ̀wà tún lé ní. Ó gba owó, ó gba 700, ó gba $7, ó gba $20, ó gba $100, ó gba $2 million. It is because they see pé irú ọmọ wo leléyìí tó dúró fún ìran wọn. Àwọn ọmọ kan wá jáde síta, wọ́n wá ń sọ̀rọ̀. Go and check that cap. Sunday Igboho kọ́ ló ṣe cap. Oore tí ṣé ẹ fẹ́ kí Sunday Igboho wá fi ojú olóró egun gini? Ṣé ẹ fẹ́ kí ìgbé ayé ṣe tí Sunday òkè, àbí torí pé Sunday Igboho náà ò lé owó bí Nnamdi Kanu ṣe lé owó? Owó ni Nnamdi Kanu fẹ́ lọ gbà ní Kenya náà, kó náà wá torí owó kó jáde lọ. Ẹ̀bá màmá sọ pé jàgínní jògòlò náà ní Sunday Igboho ó jáde torí pé ó ní ìfẹ́ ìran káàárọ̀ oòjíire, kò dẹ̀ jáwọ́. A sì sọ̀rọ̀ lánàá, a dẹ̀ mọ́mọ́ sọ̀rọ̀ lọ́ni. Tó bá tún di next week, ẹ̀ tún rí mi ń Ìbàdàn, ẹ̀ tún mọ̀ pọ̀ mọ́ Adéyẹmọ. Àní òpin máa dé pípa tí Fúlàní ń pa wá ní ilẹ̀ Yorùbá sẹ̀.
The land belong to us. We will not allow Fulani to finish us. Òpin máa dé bá Sunday Igboho tọ́lọ́run dẹ̀ fẹ́ lò yẹ ló máa lò délẹ̀. Kò sí ìbà lórúkọ jẹ́ kẹtẹ́ ẹ lè fún, kò sórúkọ kẹtẹ́ ẹ lè fún. Ọmọ Adéyẹmọ òní wo bẹ̀ májàsọ́lá, ọmọ ládé ládé ládé, ìran Aláàfin òládé adé aládé kún lágbà fáláàfin pé iṣẹ́ tó lúwa ọba mi òkè rán àjẹyè ló jẹ o, àjẹyè ni orí ọmọ fáwọn ọ̀tá ni. Ó ti lọ join APC, ó ti lọ join APC. Ìwé after 5 years tí Sunday Igboho ti sí lára ǹdì tẹ́tí sọ pé ẹni máa máa jà fún ìlú kò yẹ kó máa sá wọlé, kó máa sá jáde. Ìgbésẹ̀ wo lẹ̀yin gbé tí Fúlàní òfin nípa ìran Yorùbá bí ẹni pẹran? Ṣé Fúlàní tẹ̀ recognize yín? Ẹ máa jáde síta. Mo ti sọ fún yín pé dìmọ̀tẹ́ bá ṣe ń jáde síta làwa ò mọ forí Gani fọ́ àgbọn. Ẹ dárúkọ achievement ẹyọ kan tí Gani ṣe fún ìran Yorùbá. Ẹ jọ̀ọ́, nígbà ayé NADECO, ó tọ́dún mélòó síbi táwa yìí? Nígbà ayé NADECO, ó tọ́dún mélòó? Kẹwàá yọ éèjì yẹ kó nínú Gani, nínú éèjì Gani tó sọ pé Gani wà lára àwọn tó dá NADECO lẹ̀. Babalá òfò, irọ́. Say jáde, what is the achievement of Gani in Yorùbá land? Ní Àkókò tó ń claim, we know, the majority of us know that it's not from Àkókò. Ó ń jí orúkọ yẹn jẹ́ ni. Àkókò tó lóun claim pé òun ọmọ ṣe Arigidi Àkókò ni ẹ, àbí ṣe Arigidi ni àbí Àkùngbá, ó ṣàní Àkókò nú. Fúlàní ń yọ wọn lẹ́nu ńbẹ̀. Kó tiẹ̀ lọ sí ìlú yẹ pé láyé nígbà tó jẹ́ pé ó ń bọ̀rọ̀ orúkọ ní Fúlàní náà lòun náà. Àwọn Fúlàní tó tẹ̀lé Aláàfin Ṣàngó wọlé, lára wọn ni bàbá ẹ̀ wà. Iná fi ń ṣe ìran Yorùbá bí ẹni ṣọṣẹ́ tí ọ̀rọ̀ Yorùbá ò fi mọ́mú láyà ẹ̀. Ẹ lè sọ Sunday Ìgbòho dọ̀tá wa. Ṣẹ́gbọ́n mi, tó bá dé fìlà APC lé ní Tinubu ti ṣe. Sunday Igboho was the first person nínú ọmọ Yorùbá tó dìde bẹ́ẹ̀ mọ́ pa ìran Yorùbá mọ́, tó ló ń fẹ́ jà fún ìran Yorùbá, tó padà wálé. Àwọn tó kù nínú wọn tó dìde bẹ́ẹ̀, a máa ń gbé wọn gbè ní Fúlàní máa ń pa wọ́n ni. Lèmi fi ń pariwo pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ genuine Yorùbá tòótọ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ genuine Yorùbá lótìtọ́ àti lódodo, pé ẹ rántí ikú MKO Abiola, ẹ rántí MKO Abiola, ẹ rántí Barrister Olú Ọ̀nàgorúwà, ẹ rántí ìbáṣepọ̀ tó wà láàárín àwọn àti Fúlàní. Fúlàní máa ń rẹ́yìn wọn náà gbẹ̀yìn náà wà ní. Ṣé torí pé ńgbà tọ́lọ́run ò ti gbà fún àwọn ará bíbáyìí láti rẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, ó torí Yorùbá ó sọ yánù, ó torí Yorùbá ó gbogbo business ẹ̀ pátápátá. Àwa tó ń fọgbọ́n rìn, ẹ̀yìn kan tó wá jáde síta, ẹ̀ ń tutù kutu. Ẹ má gbàgbé o, òfò lẹ́mí ẹ̀fọ́ ṣe o. Gbogbo yín pátápátá òfò lẹ́ máa ṣe. Ẹ̀yin tẹ̀ ń pera yín ní jagunjagun, ṣùgbọ́n tá a rí yín lójú iṣẹ́, òfò lẹ́ máa ṣe. Ọmọ ní sìnkú ìrókò èpè kọ́. Ẹ̀yin tẹ́ ń pera yín ní jagunjagun, tẹ́ ní olórí ogun gbogbo lẹ̀ kóòtù òjíire tí Fúlàní dẹ̀ ń pa, tó jẹ́ pé lójoojúmọ́ là ń rí what, là ń rí lẹ́tà àwọn Fúlàní tó ń threaten. Ẹ máa gbọ́ ariwo lẹ́yìn ọ̀dọ̀ mi níbí báyìí. Ṣẹ́rí ilé ìwé kan mo wà, tẹ́ bá tún wo wájú, ṣẹ́ ń gbọ́ aago wọn náà lù yẹ o. Bó ni mo ṣe fẹ́ ṣèjì kíní o, mò ń bọ̀ ní tí ì dé. Ṣẹ́rí àwọn ọlọ́pàá lẹ́ ń wò lókè yẹ, àwọn ọlọ́pàá lẹ́ ń wò lókè. Wọ́n ní àwọn ìlú yìí pé wọ́n gbọ́ pé àwọn ará bíbá pé wọ́n fẹ́ wá dé bá wọn lálejò, náà fi kọ́lọ́pàá síta àtàwọn tìbílẹ̀. Níjọ́ wo ni Yorùbá fẹ́ ṣèyẹ̀dà ní ilẹ̀ bàbá wa? Níjọ́ wo la fẹ́ ṣèyẹ̀dà? Olóko ò lè roko mọ́, ọlọ́nà ò lè rọ́nà lọ sọ́nà mọ́ ní ilẹ̀ kóòtù òjíire. Àtúrò èèyàn kan tọ́lọ́run ń lò tó bá wà ń dẹ̀rù bà wọ́n. Àtúrò èèyàn kan tọ́lọ́run ń lò tó jẹ́ pé tó bá gbórúkọ Sunday Igboho, ìpayà máa mú wọn. Ẹtún tu kutukutu, ilẹ̀ máa lanu agbé yín mi. Ǹgbà tẹ́ wà lọ́yà ẹ̀yà, ṣe wúlò fún ìran Yorùbá ni? Ṣe bẹ́ẹ̀ ẹ̀ ń ja Yorùbá ló lè ní? Ẹ̀ ń ja ẹnu tàwa gbà á pé ẹ̀ ń ja Yorùbá ló lè ní. Ẹnu tàwa dẹ̀ gbà pé Sunday Igboho ò torí owó jáde fún ìran Yorùbá.
Kò tó rí owó jáde fún ìran Yorùbá. Ṣe ara wọn tó sọ wípé ẹ tẹ ẹni bá máa ṣèlú, ẹni bá máa jà fún ìlú, kì í sá wọlé, kì í sá jáde. Lára wọn, nígbà tí Sunday Igboho fẹ́ lọ sí Ìbàràpá, ló ní kí Sunday Igboho jẹ́ ká gba 4 million lọ́wọ́ ọmọ Yorùbá kan fi ṣètùtù. Tọmọ Adéyẹmọ sọ pé láyé kò sí ní tó jọ. A máa bọ́, a máa bọ́. Àwọn bàbá wa ti mọ̀ pé ojú wa ti ṣí. Onírì àtàtà kọ́kọ́ ṣe lọ. Àwọn bàbá yìí ti mọ̀ pé kò sí nǹkan tó lè fi pamọ́ fún àwọn ọmọ Yorùbá mọ́. Iye wọn ti ṣí. Wọ́n ti rí àwọn Fúlàní gẹ́gẹ́ bí ọ̀tá. Ohun tí àwọn bàbá yẹn fi pamọ́ tẹ́lẹ̀ tó rò pé àmọ́ àti Sunday Igboho ti jẹ́ ká mọ̀. Ó ti jẹ́ kẹ́ni jẹ́ ká mọ̀ la fi ń pè ní jẹ́ ká mọ̀. Bó ti jẹ́ ká mọ̀ o, torí ẹni bá ń bínú Sunday Igboho, á sáré wọmi, á wọlẹ̀, ilẹ̀ máa pè sọ́dọ̀, iná máa jó. News tó ṣẹ̀ tó jáde lélẹ̀ ṣe é wò, wọ́n ní terrorists return to Ibadan as Sunday Igboho kíní kankan. Ṣe rí wọ́n wà tí Kwara náà wà ń bẹ̀, tí Kwara, tí Kwara ilé tó ṣẹ̀ jáde lélẹ̀. Ẹ ṣe rí òní ilé tó jẹ́ kí n kàdé. Wọ́n ní just in, bandit invade Kwara community, burn vehicle and early morning riders. Ó ṣẹ̀ ṣẹlẹ̀ nísìnyí o, ó ṣẹ̀ ń ṣẹlẹ̀ nísinsìnyí ni. Kí ni Gani ṣe? Who will believe in Gani Adams? Tó ń képe ti àwọn ọba, tó ń sọ wípé àwọn gómìnà ló ń gba security vote, pé ṣán pé fún òun bẹ̀, jagunjagun ilẹ̀ Yorùbá ni o, tó ní kan lọ mú owó 20 billion wá. Sunday Igboho did not ask for money because he did not did it because of money. Wọ́n a ti sọ ilé Sunday Igboho di headquarter. Wọ́n lọ Nigeria government tó lọ bombard ẹ̀, wọ́n tó bàjẹ́. Ẹ lè sọ Sunday Igboho dọ̀tá wa torí Ọlọ́run ọba mi ló ràn. Ẹ máa jáde síta, ẹ̀yin ọmọ Gani. I dey enjoy, I dey enjoy you. Ẹ máa fún wa lọ́rọ̀ sọ ni, a máa tú àṣírí ọ̀gá yín pé ọ̀gá yín tẹ́ sọ wípé number one ni nínú jagunjagun, a sọ pé number one nínú òjò ogun mélòó ló jà? Riot ló fà, ó dẹ̀ gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. It caused confusions in Yorùbá land. It caused confusion among of the OPC people. Tẹ́ máa sọ pé who scatter OPC today? Gani Adams àti Dúpẹ́ Onítìrí ni. Ẹ wá wo àwọn méjèèjì náà. Gani ń dà wá rú lọ́wọ́ ọ̀tún, Dúpẹ́ Onítìrí ń dà wá rú lọ́wọ́ òsì. Ẹ̀yin àwọn ọmọ Yorùbá, ẹ má ṣe jẹ́ kọ́tà wá jẹ. Ẹ jẹ́ á jí lójú oorun wa. Tiwa ní Sunday Ìgbòho. Mo ṣe program kan ní ìjẹta, mo ní ẹ jẹ́ ká fọgbọ́n kún agbára wa. Àwọn kan wà tí wọn ò fọgbọ́n kún agbára wọn, wọn ibi tó máa ń bára wọn ò wá òkè. Kì í ṣe pé ìran Yorùbá ṣe máa wọ́gbọ́n lọ. We already have that ọgbọ́n. Ẹ já ká apply ọgbọ́n yẹn into our system. Mo ti sọ fáwọn bàbá wa, mo lórí ọ̀fẹ́ àti bọ́ kábíyèsí kan sọ̀rọ̀ lánàá. Ó dẹ̀ ní ọ̀gá jagunjagun tí bàbá yẹn gbà lálejò. I said it there, sir, pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kò sá o, either you like it or not o, ẹ support yẹ o, ẹ support yẹ o, ẹ support yẹ o, we Yorubas, we are going, we break out of Nigeria because we can't continue like this. We break out of Nigeria pé ojú wa ti là. Ṣé Ìgbòho nìkan lálágbára ni? Kí ló dé tí Gani ò jáde síta? Ààrẹ Ọ̀nà Kakanfò òfò tó jẹ́ pé òfò ló mẹ́fọ́ ṣe, àtẹ̀yìn tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn àti àtẹ̀yìn tẹ̀ ń jáde sórí tútù tí orí YouTube ní TikTok tẹ̀ tútù kùtù tó jẹ́ pé òfò lẹ́ máa ṣe gbapọ̀. Ẹ wo ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yẹn, mo ní fídíò yẹn lánàá. Ọmọbìnrin yẹn ń sọ̀rọ̀, onílòótọ́ OPC lọ́kọ òun, oníṣùgbọ́n OPC tọkọ ti tòun ṣe kò dín ní etí inú, kò dẹ̀ fọ́ ojú ẹ̀. Ó ní olólùfẹ́ Sunday Ìgbòho ni. Ó wá bẹ̀rẹ̀ sí pé Sunday Ìgbòho aládìsá pé kó dákun kó máa bọ̀ ní Kwara kó wá gbà wọ́n. Kíkí mọ́ kẹ́mọ́ ni mo ń sọ àsọdùn. 85% Kwara State, they are Yorubas, because out of 60 local government, Yorùbá have 12 out of it. Kí ni Gani ń ṣe láti gbà tí Sunday Ìgbòho ti sílé? Kọ́tẹ̀ ní ó jà takuntakun pé wọ́n tún wà òun náà. Owó ló ń wà, owó, owó. Bí wọ́n ṣe gbọ́ pé Sunday Ìgbòho ń bọ̀, ọkàn wọn ò balẹ̀ mọ́, and they want to start blackmail Sunday Ìgbòho. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á dúpẹ́ bí bàbá Tinubu látijọ́ ìbí ò tiẹ̀ ṣe wá lóore. Ó ṣe oore, ó ṣe wá lóore ẹyọ kan yìí o, ó ṣe wá lóore ẹyọ kan yìí. Tí Sunday Ìgbòho bá ń bọ̀ láti Ìbàdàn tó délé Ifẹ̀, from Ilé Ifẹ̀ tó forí lé Ilé Ìṣà, Gbogbo àwọn Fúlàní tó wà lẹ́bàá ọ̀nà tó ń káàkiri yẹ, bí Sunday Igboho bá tiẹ̀ lọ bá wọn, tó bá gbọ́ pé Sunday Igboho ń bọ̀, igbó, torí Ọlọ́run ti fi ẹ̀rù ẹ̀ sí wọn lọ́kàn. Sunday Igboho ti di ìjáyà fún gbogbo Fúlàní. Ẹ jẹ́ kí Gani máa bọ̀ nígbà tó jẹ́ pé àwọn family ẹ̀ ní jà wá lógun. Ẹ ti ya wèrè, ẹ ti sínwín. We the Yorùbá, we have already understand. Ó ti yé wa. A mú àwọn bàbá yẹn ní ọ̀tá mọ́. Tí wọ́n bá ṣe tí ò tọ́, àsí wọn nígbẹ́rẹ́ pàkọ́. Ẹ̀yin bàbá wa, ẹ má wòran, ẹ má wòran, ẹ wo ohun tí Fúlàní ń ṣe. Ṣé ó dìgbà tán bá wá bọ̀ ń bá di gbogbo wa? Ẹ má torí pé ẹ wà ní ipò agbára, ẹ má torí pé ẹ wà ní ipò agbára kẹ máa bá àwọn Fúlàní jẹ, kẹ máa bá wọn mú. Wọn ní tí iná fi pa Abíọ́lá. Ẹ jí, ẹ jí. Ẹ̀yin bàbá wa, ẹ máa rántí pé agbára máa ń fi nílẹ̀. Bí àwọn Fúlàní ṣe ń lo agbára lé wa lórí, ẹ̀yin náà lo agbára yẹn náà lé wọn lórí now. So we the Yorùbá à lè lórí ọ̀fẹ́ láti gbà yà wa. Ohun tí a máa bá àwọn bàbá yẹn sọ nìyẹn. Èyí tó bá ti ṣe wá lóore nínú wọn, àtúnyìn, torí Yorùbá pé ẹni tó ṣe ní níkà lánàá, ó lè dè ní kó ṣe ní lóore. Oore wo ni Gani tó ṣe ìran Yorùbá? Ṣé olórí burúkú ọmọ tó jáde síta tó ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ó ju ọba abòmíì lọ, Ògún ló máa pàdánù, Ògún ló máa pàdánù. Ìwọ wá jáde síta pé àwọn tí ẹ̀yin ti mọ̀ pé torí owó ní Sunday Igboho fi ń ṣe kínní, owó kọ̀ á bọ́ Gani àti àwọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, á bọ́ yín lódidi ọdún 2 tí nǹkan ò ní mì, tí kẹ́kẹ́ kan ò ní pín. Ṣé Gani Alárè jẹ́ OPU ó fi ń jalè, OPC ó fi ń jalè. Ọdún kò dùn mí. Wọ́n ní ṣe bí o ti mọ ẹlẹ́wàá ṣàpọ́n, bí ọwọ́ ikú bá ṣe mọ́ níṣe fi ń yúnjú mọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ wọ́n ní ìlú márùn péré ọ̀ mẹ́fà ló ní agbára lórí wọn. Eléyìí tó kò kàn fi ń ṣe fàájì káàkiri ni. Akagbádá sọ̀rùn àtẹ tó ti máa mú ẹ̀gẹ́ yá wá wú kọ̀kọ̀kọ̀ sínú ẹ̀. Àtẹ̀yìn tẹ̀ ń tutù kútu, àtẹ̀yìn tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn, ilẹ̀ Yorùbá máa bí yín. Èyí tó wá pè mí jù ni pé àwọn kan wà tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá, tó jẹ́ ojúlówó ọmọ kóòtù òjíire, wọ́n dẹ̀ ti tú wọn aláwọ̀ tápà láti máa ṣì wọ́n lọ́nà sí ìran wọn. Ẹ rí i pé wọ́n ti ya wèrè, ẹ rí i pé wọ́n ti ya wèrè, wọ́n ti ya wèrè. Tàbá fẹ́ ṣe ń gbà yín lọ nígbà tí Sunday Igboho wà ní sílẹ̀ yẹ kẹ́ ẹ ya síta. Ohun tí a rí ni láàrin Ìbàdàn náà jáde síta, àwọn OPC, "We no go gree o, we no go gree." Wọ́n kóra wọn jọ papọ̀, "No more Fúlàní, we no go gree." Láti gbà yá àgbọ́ pé wọ́n wọnú igbó lọ bá wọn Fúlàní. Tá ń fẹ́ kú, tá ń fẹ́ kú lọ̀rọ̀ wọn. Ẹnu ni ẹnu kó jáde síta. Ó ti yẹ kẹ́yìn ọmọ arigidi mọ̀ gan pé we ọmọ àlè lẹ́ ń pè lọ́mọ ọkọ yìí, pé kì í ṣara yín. TB Joshua tó jẹ́ ọmọ ọkọ tá wá akórẹ̀sì wọlé, akójẹ wọlé, afún yín ló wá ṣe gbogbo ẹ̀. Ṣèbí ogun ní Gani kó wọ ọ̀dọ̀ yín tó ń bá TB Joshua jà lọ́dọọdún nígbà yẹn, nígbà tí TB Joshua wà láyé. Let him come out. Ogun tó jà fún ìran Yorùbá rí ara mistake tí bàbá Aláàfin Ọ̀yọ́ àná tó ṣe nìyẹn. Làwọn àwọn ọmọ Yorùbá tó sọ wípé majority ogun tó já ilẹ̀ Yorùbá láti Ọ̀yọ́ ló ti wọlé, wọn parọ́, torí ìjẹkújẹ wọn parọ́. Apá kan náà jáde síta ń sìn, ó ń pera ẹ̀ ní igi ogun. Ogun yẹn ló máa gbó, ogun yẹn máa kó, igi ogun yẹn máa yalu gbogbo family ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ kan tó ń sọ pé Awólọ́wọ̀ ló balẹ̀ Yorùbá jẹ́. Wèrè, níbo ni bàbá ìwà nígbà tí Awólọ́wọ̀ tó ń lo dáúlà, tó introduce free education, tó introduce free health? Yorùbá became a number one, all the black race, first television in Africa, first radio station, the Odùduwà textile, National Bank. Níbo ni wèrè ẹ wà? Ó wá náwọn, ó láwọn ọmọ Awólọ́wọ̀ wo láti gbọ́? Olúwọlé ọmọ bàbá, first born ọmọ bàbá òtòṣìkú, second Olúwọlé was the second born. Mama professor ṣé oyè délé ni? Yes, kó tó ṣikú. Tókunbọ̀ tó mú politics bàbá, ó máa jẹ́ ambassador. Ṣé irú ẹ̀ lè dà ambassador? Ẹ̀yin wèrè tẹ́ ń fi Ìsìláàmù tẹ́ ń gbé borí, tẹ́ ń gbé ìtàn onítàn, ìtàn ìran bòmí tẹ́ ń gbé borí, tẹ́ fi ń dalẹ̀ Yorùbá rú. Ogun ló máa pa gbogbo yín. Ilẹ̀ Yorùbá ó máa bí yín, ó máa bí yín. Lára àwọn tó tẹ̀lé Ṣàngó wọlé Yorùbá nìyẹn o, náà ń dalẹ̀ Yorùbá rú. Ẹ wádìí béèyàn kan bá bí mí sí pé bàbá Èkìtì, ọmọ bo ni ẹ, kó tó béèrè tán máa ní, "I'm from Ipot, Ipot, Ipoland, Ipot in Èkìtì, the golden city." Màá dárúkọ ilé bàbá mi, màá dárúkọ ilé ìyá mi. Kò sí bí mo ṣe lè pẹ́ lájò tó kí n ṣìnà ilé bàbá mi. Ẹ gbọ́ pé Gani nígbà tán náà mú lọ sí Arigidi, ó ṣìnà ilé. It mean that is not authentic genuine of that town. Nígbà tá à ń parade kiri from Ògbómọ̀ṣọ́ to Bàbá Olúgbọ́n to Ìṣẹ́yìn, gbogbo ilé àwọn family, Àwọn family níbi tí Ìgbòho pẹ̀kadé nílé ìyá, ilé ìyá, nílé bàbá là ń yà tá màmá kẹtẹ wà ń bẹ̀. Màmá yẹn ti lé ní tí ìyá Yorùbá ti nílé ní 100. Ó tún ló forí kì Sunday Igboho lẹ́nu kì í. That is a genuine Yorùbá man. Ẹ má jẹ́ kí àwọn ọmọ àtọ̀húnrìn wa máa tàn wá mọ́. Sunday Igboho ti join politics. Ṣé Peter Obi ní kó tẹ̀lé? Ṣé Peter Obi ló bá wa gbà síta? Tí bàbá Lúbàdàn bá lọ sọ́dọ̀ Tinubu, tí Tinubu bá tó títí ẹ̀mí Nàìjíríà bá wọnú ayé ẹ̀ tó ń jùpà kọ́ńkọ́. Kádúpẹ́ lọ́wọ́ bàbá Ládọjà. Bàbá Ládọjà mọ time tí ẹ̀mí Yorùbá máa wà nínú ayé bàbá Tinubu ló fi lórí ọ̀fẹ́ àti gba Sunday Igboho síta. Nígbà tí àwọn ẹ̀mí bàbá wa, the great warrior of the o kóòtù òjíire, pé yọ̀ǹda Sunday fún mi, ṣé ló yẹ kí Sunday Igboho jáde síta kó máa tèpè sí bàbá Tinubu? Ẹ̀yin ọmọ àlè tàwọn Ìgbò yẹ odò mi, ẹ mọ̀ pé ìpànà fi ń jí àwọn bàbá wọn lórí ẹni àti ìfọ́tí. What about àwọn tá a pera wa, tá a sọ wípé ọmọlúàbí ni wá, tá a sọ wípé ká fọgbọ́n kún agbára wa ká bàa lè rọ́nà lọ? Ṣé bí àwọn Fúlàní ṣe wá ń ká wa mọ́lé onímọ̀ọ́kà síta yìí o. Ìròyìn yàjóyàjó ni o. The Fulani has already invade Kwara again. Tẹ́wá tó wá pààyàn làwa kẹ́nu síta. Ee, Olúwa, kí ló dé tó gbarú ilé láàyè? Èèyàn kan dẹ̀ wà tó ń pera ẹ̀ lórí ológun tẹ́ ẹ̀ ń tẹ̀lé lẹ́yìn, agbádá white pẹ̀lú ọ̀pá funfun ní gbé káàkiri. Tó bá ti rí pé ẹnu fẹ́ sọ̀hún, awagbéra awagba France lọ. Òun ló ń gbowó lọ́wọ́ yín. Sunday Igboho jáde síta torí owó. So I want everybody, every one of us tá a jẹ́ ojúlówó ọmọ kọ́, àwa ọmọ aníbíire, àwa ọmọ aní nǹkan ṣe, ká má fi gbọ́ ariwo ọjà kẹ́dẹ̀ máa rántí pé ọgbọ́n ju agbára lọ. Let us be patient to allow these people, àwọn tó fẹ́ ṣe láti lè mú wa ká lórí ọ̀fẹ́ àti gbàyà wa lọ́wọ́ Fúlàní. Kẹ́ gbọ́ mi, Sunday Igboho yìí ṣọ̀dẹ̀ o, kò lè jáde síta kó máa bú bàbá Tinubu o. Lára àwọn tó jáde nígbà yẹn, ìgbà ìgbà tí Sunday Igboho wà nù problem, ṣe ló fi Sunday Igboho ń pawó. Ó wà lára àwọn tó neglect family Sunday ọmọdé Yẹmọ Igboho ṣá. Àwọn èèyàn dẹ̀ máa wò pé, ah, ó fẹ́ràn Sunday Igboho gan, ó fẹ́ràn Sunday Igboho, kò ní jẹ́ kí ìrárí Igboho. Ojú mi ní, ẹsẹ̀ mi ní, imú mi ní, etí mi ní, ẹ̀kẹ́ mi ní, Igboho mọ̀ rẹ́ ọmọ alágbẹ̀dẹ. Ó fi ń pawó ni. He rejected the family of Sunday Igboho ṣá. Tẹ bá fún ọmọ Adéyẹmọ lórí ọ̀fẹ́, tó bá lanu, tó bá sọ̀rọ̀, majority ẹ̀yin tẹ́ jóbìnrin á sọ wípé tó bá jẹ́ ọkọ yín gan ni ẹ̀ ní kókó, but torí pé àtọkọ àtìyàwó kìíní àtìyàwó kejì, the love of the Yorùbás ó wà nínú ọkàn wọn. Ẹ má jẹ́ kán sọ olóore wa di ọ̀tá wa o. Bàbá mi Gani Olóyèdè, ìyá mi kan ti ní kí n má sọ̀rọ̀ lórí pa bàbá yẹn mọ́. Ẹ má jẹ́ kán sọ olóore wa di ọ̀tá wa o. Ẹ já gbọ́n jù wọn lọ. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ṣé gbọ́ mi? Ìran kékeré wọn lékè igi, ọmọ Adéyẹmọ ló máa lékè wọn. Ìran òṣìbàtà ní lékè odò, òun ló máa lékè. Ó kúkú ti sọ, ó ní bọ́n bùn dọ̀là 3, òun ò ní sọ̀rọ̀, òun ò ní wí nǹkan kan, ṣùgbọ́n tí ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ tó bá yá. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ gẹ̀ yìí ni ẹ ti gbọ́ káàkiri lára àwọn tó pọkọ ẹni o.
Sunday Igboho ti wọ inú igbó, kó bẹ̀rẹ̀ láti Kwara State. Sunday Igboho wá wọ inú igbó.
Ṣé rí dáadáa?
Wọ́n lọ tú àwọn ènìyàn tó so mọ́lẹ̀ sílẹ̀.
Ẹgbẹ́ bá ẹ máa gbọ́ voice ẹ̀. Tẹ́ ń gbọ́.
Ẹni tó bá ní kí Sunday ó má dé, òun ni Sunday ò ní dé bá.
Àṣẹ wá.
Ẹni tó bá ní kí Ìgbòho ṣà kó má dé, òun ni Ìgbòho ṣà ò ní dé bá.
Àṣẹ, àṣẹ.
Ẹni tó bá ní kí Sunday Ìgbòho kó má dé, ẹni tó àwọn òkú kó tó dé ni.
Àṣẹ wá.
Ẹ̀yìn òkú là já.
Bẹ́ẹ̀ ni.
Òkú gbìn kòtò, ariwo gè lókè.
Gbè lókè, àmín.
Ẹni tó bá ní kí Sunday Ìgbòho má dé, tó wó sùsùn, tó wá gbèjà, tó gbèjà ọmọ Yorùbá, pàápàá jùlọ ọkọ ti tèmi, tí wọ́n sọ mí di opó ọ̀sán gan, tẹ́pà àtìjà tí mo wá ń bà mí lẹ́rù ní gbogbo ìgbà, tí mo wá di ẹni tí mo èmi tí mo ti fi ọwọ́ mi ka iye tó wù, tó wá di pé mo ń sáká, àyà mi wá ń le láti pé bóun ni mo ṣe fẹ́ dé ìlú wa padà, báwo ni mo ṣe fẹ́ rìn tí ń fi padà sílùú ọkọ mi, tí ń fi mọ̀ já ayé.
Ṣé gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé gbọ́?
Sunday Igboho ṣà, wọ́n lọ ti ń lọ, wọ́n lọ ti dé Kwara, wọ́n lọ ti ṣetán láti mọ tú àwọn tó wà nínú ìgbèkùn sílẹ̀. Sọ wá rí bí ọ̀tá bá lé ní 20, tí wọ́n pọ̀ bí 30, bóyá wọ́n lé ní 1,000, Ọlọ́run wọlá pé abẹ́ obìnrin ló gbé jáde, ọmọ obìnrin ló mú dàgbà, yálà bóyá Sunday
Ló mú. Ìgbòho dẹ̀ mọ mú mu àmúmọ kékeré ẹ̀, ọmọ ládé ládé ládé, ó mọ ọyàn ọmọ burúkú láti ní màá mi, màá mi, ìyá ẹgbọ́n gbọ́yàn sí lẹ́nu. Ẹgbọ́n tọmọbìnrin yìí sọ, ó ní Sunday Ìgbòho, òun gbọ́ pé ó ti ń lọ sí Kwara láti lọ tú àwọn tó wà nínú ìdè ilẹ̀. Kò ṣe pé Gani ọkọ ẹ̀ OPC lọ́kọ ẹ̀ o. Kò ṣe pé Gani, mo ti gbọ́ pé wọ́n ní ẹ̀ ń lọ sí Kwara láti lọ tú àwọn tó wà nínú ìdè ilẹ̀. Àfi kó lórí burúkú ìkan ló wọn bá rẹ̀ jíròrò àwọn oyè tí ò ẹ̀ sì sí nílẹ̀ Yorùbá, ó lọ́ọ̀tún ó lọ́sì. Wọ́n wá kó agbádá, gbogbo wọn wá kó agbádá òfò, wọ́n máa kó tẹ̀léra wọn lẹ́yìn. Ikú dẹ̀ ń pa ọmọ Yorùbá lọ. Wọ́n á pèrè ayé lórí warrior yẹ̀yẹ́. Ọmọbìnrin yóò ṣe dárúkọ.
Gbé jáde.
Sọ̀rọ̀ síwájú.
Ọmọ obìnrin ni ló mú dàgbà.
Bẹ́ẹ̀ni, ó
Yálà bóyá Sunday Igboho, bóyá wọ́n fi abẹ gbẹ̀bí rẹ ni, àbí ìyá tó bí ọ bí ọ ní pásánà. Ẹni bá ní ọmọ bọ̀ ńlọ ní dé bá.
Àṣẹ wà.
Obìnrin ayé, ọkùnrin ayé, lẹ́bọ̀ lóògùn, gbogbo àwọn obìnrin tá à ń jóbìnrin àtàwọn ìyá mi àgbàlagbà a wà ní ẹ̀yìn rẹ àti pagbo yí ọká, àti di òbìrìkìtì, àti ti pagbo yí ọká.
Ó káre. Ó ti tán. Ọ̀tán.
Ẹni bá ní ọmọ bọ̀ ńlọ ní dé bá.
Àṣẹ wà.
Oṣù olé ìní bá ń pòórì rẹ pé kọ́ ọmọ bọ̀. Sunday Igboho, òkú gbì ní kòtò, ariwo gè lókè.
Kà síwájú. Àṣẹ. Ó tán.
Àjẹ́ ilé ìní bá ń porí ẹ ní ibi.
Ìgbé rárá.
Orí rẹ ti dọ̀gá. ẹ̀yà fẹ́ tó fo tarùn kó máa gbégbé wù ọmọ Ìgbòho tówó tọmọ inú kó yálé wá ké sí ọ.
Làtàrà ń ké wọlé. Àṣẹ.
Sunday Igboho sà, tó bá ṣe pé lóòótọ́ o ti dé Kwara, lóòótọ́ o ti wọ ọgbó mọ́wọ́mọ́wọ́ igbó àgbákò ọwọ́ àwọ̀ ọbẹ̀ lọ. Sunday, gbogbo ọmọ tí àkàrà bá kó, tó bá kó sínú epo iná ni máa ń kó jáde. Ọlọ́run ò wọlá bíbí tí Ọlọ́run bí tó àwọn ayé bí ọ, tí gbogbo ayé bí ọ, torí ọ ti dọ́mọ àgbáyé. Sunday Igboho ti dọ́mọ sọ ayé, ọ sì ti dọ́mọ àjẹ́ ọ̀run, ọ ti di ọmọ lọ́bọ̀ lóògùn, ọ ti di ọmọ gbogbo obìnrin ayé. Sunday Igboho, mo sunkún, mo ṣàìsàn. Ọlọ́run wọlá ìfẹ́ tọkọ mi ní sí ọ, tinútinú rẹ̀ ọ̀dẹ́ ọlọ́rí ọbọ̀ rẹ̀. Gbogbo ọmọ tó bá kó lọ náà wọn ò dé bọ́ àbọ̀. Apá ọ̀tọ̀ ò ní ká o.
Àṣẹ wà.
Apá wọn ni wọn kàn wọn ní kì í káàkiri oko. Ọ̀pọ̀ ọ̀tọ̀ ò ní kọ.
Àmín, àṣẹ.
Ẹni bá ní ọmọ bọ̀ lọ ní dé bá.
Àṣẹ wà.
Kò sẹ́ni tí fèrú mọ́lé, kò sẹ́ni tí rátẹ́gùn mú, wọn rẹ́ni tí bómi sọ̀tà. Àfi tí wọn bá mú mi lókù, tá bá mú mi, ẹni bá ní ọmọ bọ̀.
Ṣé ń gbọ́rọ̀? Ṣé ń gbọ́ àyájọ́ tọmọ ọlọ́mọ ń pè? Ẹ̀yin máa gbọ́ bí tó sọ pé ọkọ òun OPC ni, bó ti jẹ́ pé ọkọ ti tòun OPC ni. Wọn à jáde o. Ẹ lè rí Sunday ọmọdé yẹn máa bà lórúkọ jẹ́. Ilé tọ́lọ́run bá kọ́ ni, ilé tọ́lọ́run kọ́ kò ní dáwó o. Ìlú tọ́lọ́run bá tẹ̀dó kò ní tú e. Ṣẹ́gbọ̀n, ilé tọ́lọ́run ọba mi kọ́ ni Sunday Igboho tí ò lè wó. Ìlú tọ́lọ́run ọba mi tẹ̀dó lọ́mọdé yẹn mọ́ tí ò ní tú. Bẹ́ẹ̀ bá ṣe ń jáde síta pé ti Sunday Igboho lẹ́ẹ̀ máa mú gbọ́, bẹ́ẹ̀ ni ìtànná tó bá ti ń tẹ̀ jáde lògùn yẹn ọmọ wọlé. Ẹ tí mọ nǹkan kan àtijọ́ wà lẹ́nu ẹ̀ táwọn àgbà Yorùbá ní pé kì í bólówó nú torí ọ̀tá nìyí.
Ìgbòho ṣá ó máa ṣe é. Ìgbòho ṣá máa dúpẹ́. Sunday ọmọ Ìgbòho, ọmọ aládìkún, ọmọ aládé aládìkún tá a gbà fáláàfin tó ìjọba.
Ẹ káre. Káre. Káre.
Olúfún adé òròlú ọmọ kẹlá àgbárò.
Ó káre. Ó káre.
Olúfún adé òròlú ọmọ kẹlá wì. Òròlú ọmọ kẹlá àgbárò.
Ó káre, ó káre.
Adé aládìkún ni bàbá yín gbà fáláàfin tó ìjọba. Òròlú ọmọ kẹlá wì.
Ó káre, káre.
Ọmọ adé irú ẹ̀, mo tẹ̀kúta, mo rówó ọbọ.
O ṣeun, o ṣeun.
Mo tẹ̀kúta, mo ró sísinsin.
O tún sọkún mọ́. Bẹ́ẹ̀ ni.
Ìgbòho nsà, ẹni bá ní ọmọ bọ̀ lọ ní dé bá nínú ilé.
Àṣẹ wá, àṣẹ wá.
Bó bá rán mọ níyọ̀ yóò dòbò.
Àṣẹ.
Bó bá rán mọ láta yóò domi.
Àṣẹ.
Ṣé wọn mọ̀ pé owó eré igi kì í jẹ́ kí òrùn Ẹ àwọn tó ní ọ ò ní jẹ́ kí ìyà ò jẹ ọ́.
Orí ẹ pé, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àṣẹ wá.
Sunday Igboho ti dìde láti gbìjà ọmọ Yorùbá.
Ó dáhùn.
Ah, Ìgbòho nsà, ọkùnrin náà, alábàjá kárẹ̀ ilé.
Ó káre, ó káre.
Àbàjá tí ń bẹ lẹ́ẹ̀kẹ́ rẹ títọ́ ọmọ ọba ni.
Káre.
Ìgbòho nsà, èèyàn tó kúrú tí ń pẹni tó
Ó káre. Ó gùn ní ránṣẹ́, bẹ́ẹ̀ ni, tá à ń tì sí gún ní bó ti tira rẹ̀ sọ́nà.
O ti dán musu ayé, o ti dán máa jẹ́ ọ.
Bẹ́ẹ̀ ni.
O mọ̀ yí pé àwọn ọ̀tá rẹ wọn ní sinmi ni.
Àṣẹ wá.
Àsílọ àsíbọ̀ ìní pẹ̀rùn jẹ.
Nípa jẹ nípa ẹranko jẹ.
Ọ̀tá rẹ ò ní sinmi.
Àmì àṣẹ.
Ah, gbọ́n Sunday Igboho, ọ̀rí àwọn ọ̀tá rẹ ti dejò, ìwọ ti dejò. Àwọn ọ̀tá rẹ ti dejò, ìwọ ti dọ̀pọ̀lọ́. Àwọn ọ̀tá rẹ wọ́n ti dejò, ìwọ ti dọ̀pọ̀lọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó gbọ́, àwọn ọ̀tá rẹ ti dejò, ìwọ ti di ahun alábàáhùn.
Kábíyèsí.
Nítorí ejòkéjò tó bá gbé ọ̀pọ̀lọ́ mi ó máa gbọ́jọ́ kú ni.
Mi ọ̀run lala. Bẹ́ẹ̀ ni.
Kò sí bí ejò ṣe lè tóbi tó, kò lè gbé alábàáhùn Ó ṣe wọ̀ ìjọ tó bá gbìyànjú pé wọ́n bala gbé alábàáhùn Alábàáhùn á sì jáde.
Abáhùn mi. Alábàáhùn wì. Bẹ́ẹ̀ ni, apá.
Ejò á sì kú.
Bẹ́ẹ̀ ni.
Ẹni bá ní ọmọ bọ̀ lọ ní dé bá lé.
Àṣẹ gùnsẹ̀, àṣẹ tuntun.
Ọlá ìyá mi kú làdé.
Káre.
Àbọ̀mọ́pọ̀ gẹ́gẹ́ bí èpè.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ sójú ẹni mọ̀ sójú kókó.
Òṣè, òṣè.
Ìyá tí yóò bá wọn gbẹ́dọ̀ tí ń béèrè kọ̀ọ̀kan.
Òṣè, òṣè, orí mi wú.
Ẹni bá ní ọmọ bọ̀ lọ ní dé bá Dé túre o.
Àṣẹ wà.
Sunday Igboho, ó ti ṣẹ́gun ọ̀tá alẹ́.
Àṣẹ wà.
Ó ti ṣẹ́gun ọ̀tá òde.
Àṣẹ.
Ah, bí ṣe bá ti là nínú ìgbẹ́, ọmọ aláya máa lànà kó sí.
Àdáyé máa ń lànà kan ni. Bẹ́ẹ̀ ni.
Bí ṣe bá ti là nínú ìgbẹ́, ọmọ aráyá máa lànà
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, wọ́n lànà débi tí ṣiṣẹ́ bá wà.
Ọmọ aráyá máa sọ̀rọ̀ rere. Ẹ dákun, ẹ̀yin blogger, ẹ má kó bá Sunday o. Ẹjọ́ orí sẹ́sì, ẹjọ́ gbìjọ ọmọ ẹjọ́ gbìjọ ọmọ Yorùbá.
Ẹ gbọ́, ẹ gbọ́. Yes, ṣé ó ti tán ni? Ọ ó mẹ́rin ló ṣe, ọ mẹ́rin ní mẹ́rin ló ṣe.
Mo ti wà ń de tírì.
Ó káre. Ah, bátìrì má yìí kú o.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má gbàgbé o, ọ̀rọ̀ Awólọ́wọ̀, wọ́n ti bí wa àìsọmọdé.
Ó káre jàre.
Kódà wọ́n ti bímọ lé wa. Ọ̀rọ̀ Awólọ́wọ̀ ń ṣẹ̀ torí pé àkàndé èèyàn ni Awólọ́wọ̀.
Ó di dandan.
Ó ti ní tó bá yọ láwa Yorùbá la gbèjà ara wa.
Àkàndá èèyàn náà ni Ìgbòho.
Àmẹ́yìn ìjọba, ẹ ṣọ́ra yín o.
Ẹkún Sunday lọ́wọ́ ni.
Bàbá Tinubu, ṣe ń gbọ́?
Ẹkún lọ́wọ́ ni, ẹ gbàgbé báwo.
All the governor, all the senator.
Nísìnyí wọ́n ti sọ àwa sínú àdánwò tó jẹ́ pé ìmọ̀ rántí ní ìgbà gbogbo.
Ṣé gbọ́? Ọmọ kékeré ni o.
Kò sí ìjọ tí mo rántí tí mi ò ń sunkún.
Ẹ wọ́n ti kékeré sọdún
Ọkọ mi Ìṣọ̀lá Ìgbòho ǹsà, ọmọ aládìkún, gbogbo ìṣọwọ́ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ ni àwọn aṣọ ara mi tí wọ́n kú.
Kábíyèsí.
Ṣẹ̀ṣẹ̀ rí commander wa tó bá gbọ́ pé Sunday Igboho ń bẹ́ ń kú tọ́nu ń lọ nù. Bùrọ̀dájú, ẹ̀jẹ̀ á lọ. Sunday ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n.
Káì.
Wọn gbọ́dọ̀ pa Sunday.
Oh my God.
Sunday Igboho, ayé nífẹ̀ẹ́ rẹ̀, ayé ń fẹ́ràn rẹ̀, ò ní tẹ́ lójú ọmọ aráyé.
Àṣẹ wá.
Tó bá ṣe pé lóòótọ́ o ti lọ sójú ogun o, òde tó bá lọ àlọ́bọ̀.
Ń lọ. Àmín, àmín.
Ogun tó bá lọ àlọ́bọ̀ ni.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ta lọ tàbọ̀ yíyẹ níyẹ làbẹ́yẹlé.
Bẹ́ẹ̀ni.
Yóò kúkú yẹ ọ́ lábọ̀ bọ̀ sí lọ.
Àṣẹ, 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 àṣẹ.
Yálà Sunday Igboho sà, bí mo ti ń jáde tó, èmi ò fojú mi kọ́ rí. Bí mo ti ń jáde tó, ìfojú mi mọ́ rí.
Ẹ bá mi wá nọ́mbà ọmọbìnrin yìí.
Kódà láyé ìgbà tí mo ń tẹ̀lé Àlàó Akálà káàkiri, lẹ́yìn pé mo mọ Kẹ́hìndé, Kẹ́hìndé àbúrò rẹ̀, ó tán. Àmọ́ mo nífẹ̀ẹ́ rẹ̀, Sunday Igboho, ìfẹ́ kó kú.
Àmín.
Ìkan kò ní sí ọ́.
Àmín, àṣẹ.
Aburú ò ní sí ọ́.
Àṣẹ, àṣẹ.
Òní búrìbùrì bọ́n ọjọ́ mùkẹ́mùkẹ́. Ọmọ aráyò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ.
Àṣẹ wá.
Sọ fẹ́ gbọ́ èpè Ààrẹ Ọ̀nà Kakanfò ni ó jà. Ìbínú Ààrẹ Ọ̀nà Kakanfò tí ó jà.
Kì í ṣe ti Gani o.
Ààrẹ Ọ̀nà Kakanfò tó tẹ̀lé lù Ìlọrin, dìde, abiyamọ kì í sùn.
Àfọ̀njá ló sọ. Kì í ṣe ti Gani o.
Lọ kó sínú Sunday Igboho.
Èpè
Lọ lè ṣiṣẹ́ fún Sunday Igboho. Àwọn ọ̀tá ọjọ́ kìíní àná nù o.
Àfọ̀njá.
Wọ́n ti wọ́n rí kankan ṣe fún Sunday Igboho.
Àṣẹ wá.
Tí bá ń fi iwájú gbọ́ta, kò gbọ́dọ̀ wọlé.
Àṣẹ.
Tí bá ń fi ẹ̀yìn gbọ́ta, kò gbọ́dọ̀ wọlé. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ fún lọ́rùn.
Àṣẹ gùn. Àṣẹ. Àṣẹ ń ti Dùmarè.
Sunday Igboho, gbogbo tó bá kó lọ sójú ogun, gbogbo wọn pátá ni wọ́n sì dé.
Àmín, àṣẹ.
Ọlá ìyá mi Kúlàdé, ọlá Ajíbọ́lá Ajísọmọ, lábẹ́sì dín ọmọ àbẹ̀ ní ẹ̀dẹ̀, ọlọ́rìṣà tí ń bẹ ní gbogbo àgbáyé.
Ọ̀kàrẹ̀. O ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun.
Ìtàwí kárọ̀rọ̀ ọmọ tó àbálẹ̀ èṣù.
Àṣẹ. Ẹ ti rogo ọ̀tá Sunday Ìgbòho, ẹ ti dẹ́bọ̀ rúbi ọ̀tá Sunday Ìgbòho.
Tó bá jẹ́ pé lóòótọ́ Sunday Igboho ti dìde, ó ti fẹ́ gbìjà àwọn ọmọ mẹ̀kúnnù, ọkọ mi Sọ̀lá, ó gbọ́dọ̀ sùn, lọ́lẹ̀ fi agbára kún agbára fún Sunday àti gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ìṣọ̀lá, ó gbọ́dọ̀ sùn.
Hey, God.
Kó o tó kú, ó nífẹ̀ẹ́ rẹ̀ lóòótọ́. Ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò ni ọ́, ọmọ OPC ni ọ́.
Ṣé ń gbọ́?
Àmọ́ mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ Sunday Igboho. Mo mọ̀ pé commander àbúrò ọkọ mi, ó gbọ́dọ̀ sùn.
Wọ́n pa ẹ̀gbọ́n, wọ́n pa àbúrò.
Dìde. Ẹ lọ kún Sunday Igboho lọ́wọ́. Baálé ọkọ̀ ìlú, ẹ dìde. Gbogbo òkú tó kú ní on 28 oṣù kẹsàn-án, ẹ dìde.
Lókè Ọdẹ.
Ẹ̀yin tẹ́ ẹ kú ní ìlú tí wọ́n ìlú yìí ti ń jẹ́ Wóró, ẹ dìde. Kábíyèsí ọba tán pa ní ọ̀nà Àkúrẹ́, àní gbogbo yín kẹ́ ẹ dìde. Gbogbo ẹ̀yin òkú tí wọ́n ti gbẹ̀mí yín, tó ti tẹ̀mí yín lógbòdò, ẹ dìde, ẹ lọ lè kún Sunday Igboho lọ́wọ́. Ẹ ṣẹ́gun ọ̀tá. Ẹ dìde, ìrùgàdè, dìde, ẹ gbọ́dọ̀ sùn. Òkú ọlọ́mọ èsùn. Ọkọ mi Sọ̀lá, dìde.
Kábíyèsí.
Lọ lè kún Sunday Igboho lọ́wọ́, nítorí pé ìyẹn ti kú yàtọ̀ fún pọ̀jọ́ ọkọ mi tí má rí i pé nǹkan kan rán ìbọn rán nǹkan kan rán, wọ́n sì mú ọwọ́ fún Ọlọ́run pa. Ọ̀dájú làwọn tá a wí yìí. Dídé, lọ́lẹ̀ gbìjà, ó gbọ́dọ̀ sùn. Òkú ọlọ́mọ kì í sùn. Ìṣọ̀lá, dìde. Tó bá gbé lóòótọ́ Sunday ti wà lójú ogun, Sunday máa bọ̀ wá Kwara, wọ́n gbìjà, bá mi pa gbogbo àwọn ọ̀tá ọkọ mi. Gbogbo ẹ̀yọ́ ọdẹ tí mo mọ̀ yín, tí mo sì mọ̀ pé ẹ ní nǹkan lọ́wọ́, ẹ dìde, lọ lè kún Sunday lọ́wọ́. Lóòótọ́ tẹ́ ẹ bá kú, ikú sàrà ni, àmì ẹ̀ ní kú.
Àṣẹ.
Mo mọ̀ pé tẹ̀yìn ọdẹ bá kú, ikú sàrà ni, kò sí ní tó kàn jọba, àmọ́ ẹ̀ ní kú.
Àmín, àṣẹ.
Nítorí ijọ́ kìíní àná, on 28 oṣù kẹsàn-án, lókè ọdẹ, ọkọ mi kú. Ikú pé kò sí ní tó kàn jọba ni, nítorí pé àwọn forest guard náà fún lówó, àwọn forest guard mẹ́jọ náà fún lówó. Wọn fún àwa tá a jọ yàwó ọdẹ ní ₦1, èèyàn méje. Olóde bá kọ́lé, ó gbọ́dọ̀ sùn, dídé. Ọlọ́dẹ lọ́gọ́mọ̀, ẹ gbọ́dọ̀ sùn, ẹ dìde, ẹ lọ lè kó Sunday Igboho lọ́wọ́, ẹ lọ lè gbìjà ara yín. Àwọn náà ti ní tálíkà ni ó gbìjà tálíkà náà tẹ́lẹ̀. Ẹ já dìde, ẹ lọ kún Sunday Igboho lọ́wọ́. Ọmọ aládìkún, ọlọrí ọbọrí, ẹni bá ní ọmọ bọ̀ lọ ní dé bá ń lé. Gbogbo àwọn ọ̀tá burúkú, àwọn ẹni bí ẹni àgbákò, ẹni àdánù tí wọ́n sọ ìsìláàmù lẹ́nu, ẹ lọ lè.
Àti máa ríra, ẹ̀jẹ̀ àjọ fòye gbé. Mo kàn mí lè wá ká tó mọ̀, káwa náà lè mọ̀ pé ìrìn àjò wa gbẹ́dọ̀ fọgbọ́n ṣe. Ẹ má jẹ́ kán sọ olóore wa di ọ̀tá wa, torí adẹ́tẹ̀ làwọn tí ẹ̀ ń rí níta ìtàn pera wọn lọ́mọ Gani, lọ́mọ Ààrẹ Ọ̀nà Kakanfò yìí. Wọn ò lè fún wàrà, wọ́n fẹ́ da wàrà wa nù ni o. Definitely wọn tán wọn attack Sunday Igboho every blessed day because they know pé Sunday Igboho kájú ẹ̀. And I want every Yorùbá to believe pé we can do it.
We can do what? We can do it. We must do it. Àkókò náà rèé láti ṣe bí ojúlówó ọmọ, ká secure ilẹ̀ wa, ká dìde, ká flush wọn out of our Yorùbá land. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ààrò tó bá tutù lẹ́dìí máa ń sábà sí. Tẹ́ bá rí fèsì ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yìí, very young woman, ó ti dòpọ̀ ọ̀sán gangan. Ikú Ọlọ́run kọ́ lọ́kọ̀ ikú, ikú àwọn Fúlàní ni. A gbọ́dọ̀ fi òpin sí. We the Yorùbás, àkókò rẹ̀ láti gba yàrá wa lọ́wọ́ àwọn Fúlàní. Let every Yorùbás ká ní lọ́kàn pé àkókò náà rèé láti gbára wa o. Ẹ má wo ti àwọn ọmọ àlè o, ẹ má jẹ́ kán tàn yín jẹ o. Tiwa lọ́mọ Adéyẹmọ ṣe. Ó dàbọ̀.
Àsìkò summer là ń lọ yìí. Tó bá di summer, aṣọ máa wọ́n gan. Ṣe mọ̀ pé wìtìwìtì òyìnbó gan ara aṣọ náà wọ, àwọn òyìnbó tí wọ́n bí aṣọ summer lẹ̀. So ẹ̀yin náà tètè wá bó ti ti yín kó tó di wípé a máa wọnú summer tán. Mo dẹ̀ láwọn tó tún short sílẹ̀, àwọn tó jẹ́ bomber, tó jẹ́ àdìrẹ, ó wà available, tó jẹ́ combat, tó ní àpò lẹ́gbẹ̀gbẹ̀ báyìí, mo ní wọ́n wà available. Mo dẹ̀ láwọn aṣọ summer lóríṣiríṣi, àwọn ṣòkòtò àti top tó jẹ́ kékèké tẹ́ máa lò fi rock summer, gbogbo ẹ̀ ló wà available. Bákan náà, àwọn fìlà lọ́lọ́kan òjọ̀kan, àwọn fìlà lóríṣiríṣi. Mi ò fẹ́ kí program wa ìfọ́gbòjò, ẹ kàn jẹ́ kí n ṣó yín ní àwọn sample tó wà nínú showroom bíbà, kí n kàn fáwọn yẹn nìkan hàn yín. Ṣẹ́tìrì àwọn fìlà ní lóríṣiríṣi, ẹ lè lò lásìkò òtútù, ẹ lè lò tó tútù bá tún lọ. Ó lo native, ó lo English, òun lẹ́ wò yìí. Mo wá láwọn fìlà yìí ní oríṣiríṣi. Bákan náà, auto gèlè, ẹ auto gèlè náà wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa, mo wà available bíbà yìí. Auto gèlè is available. Òun ni ẹ wọlé báyìí sí fìlà ní owó pọ́kúpọ́kú dẹ̀ ni mo ta àwọn fìlà yìí. Ṣẹ́rí fìlà tẹ́ wò yìí, mo ní ní colour colour lóríṣiríṣi. Colour fìlà yìí ó pọ̀ yapa dákú. Owó pọ́kú dẹ̀ ni mo ta. Gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní Amẹ́ríkà, tí ẹ bá rajà lọ́wọ́ Lady K Ìfẹ́ Olúwa Show, tó bá ti lè jẹ́ pé US dollar lẹ fi sanwó báyìí, ẹ ní sanwó shipping, ẹ ní san owó shipping. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, ìbàjẹ́ African food lẹ́ra, bí ìbá ṣe wù ká African food yìí kó pọ̀ tó, kó wúwo tó, ẹ ní sanwó shipping. Kó ṣàtẹ̀yìn ṣáà ti ṣe kiri, kẹ́ ti sọ dọ́là, kẹ́ send address yìí ni, kémi náà dẹ̀ ti gbé order yìí, kí n ti gbé ránṣẹ́, ọ̀dẹ̀ máa gbé wá sẹ́nu ọ̀nà yín. Kì í dẹ̀ ṣe pé wọ́n ń gbé dé, ẹ̀ máa tún gbowó. Mi ò ń lo àwọn kiri tó máa ń gbowó bí ẹ̀mí làwọn UPS, àwọn FedEx, àwọn yẹn máa ń gbowó tó bá ti gbẹ́rù dé. Mi ò ń lò wọ́n. Post office ni mo register sí tí mo bá ṣe business, so wọ́n á gbé wá fún yín láì gba kọ́bọ̀ lọ́wọ́ yín. So ẹ pè mí, kẹ́ wá ṣe kí ni, kẹ́ wá rajà. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn nǹkan tẹ́ fẹ́ fi ṣe irun náà ni ẹ wá rà, tó bá jẹ́ àwọn body cream tó máa kọ̀kọ́ jẹ́ kí skin yín kọ́ra máa jáde síta, kì í ṣe tó máa sáré sọ yín dòyìnbó yóyòyò, just for those of you that want to maintain your skin. Ẹ ẹlòmíì wà, skin wọn ti ó ti wọ̀, ó ti kú, kò ṣáì dáadáa mọ́. Gbogbo ẹ̀dá fẹ́ kí skin yín kó jáde síta, kó mọ́ dáadáa, kí gbogbo àwọn black spots yín kó disappear, ó wà available. Bákan náà, èyí tẹ́ fẹ́ àwọn set of jewelry, àwọn jewelry lọ́lọ́kan òjọ̀kan, ẹ jẹ́ kí n túbọ̀ fù sí ibi jewelry wa. Yes, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelry, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn wig, gbogbo ẹ̀ wà available ní Lady K African Store. Ṣáà gbogbo àwọn eléyìí tẹ́ ẹ wò yìí, títí dé ìsàlẹ̀ pátápátá, títí dókè, wig ló wà bẹ́ẹ̀. Bákan náà, jewelries, ẹ̀yin tẹ́ bá need àwọn four in one jewelry, that is earring, bangles, ring and the chain with the pendant, that is four in one. Lóríṣiríṣi àwọn jewelries tó máa bold dáadáa lọ́rùn yín, àwọn jewelries tó yẹ pé tí ẹ bá lò ó, wọ́n máa rò bí gold lẹ́ lò ní. Ó wà bíbà, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa, ó wà available. Bákan náà, ẹ̀yin tẹ́ bá níbi silver jewelry, ó wà available. Àwọn jewelry mi kẹ̀dẹ̀ nìyí, tẹ́ bá rà á, máa fi ọwọ́ sọ̀yà fún yín pé 3 years, 5 years, ẹ ṣì ń lò, kò ní dúdú, kò ní dúdú. Ọmọ tẹ wò bí gold gan lẹ lò ní tẹ́ bá lò wọ̀. Àwọn jewelries mi wà pa gan gan. Tó bá lè jẹ́ pé àwọn earring lásán lẹ bá fẹ́, àbí ring lásán lẹ fẹ́, ẹ pè mí, ó wà available. Ẹ̀yin wá jíyàn tí ò like jewelries tó bá ti pariwo jù, àfi kókó ra wà moderate, ẹ pè mí, is available. Owó ní ṣáà pókè bó ti lọ gbélé wa ṣẹ́tírí. Ẹ wo bó ṣe fine, ẹ wo bó ṣe ra simple.
Ẹ lè fi lo English, ẹ lè fi lo native, ẹ lè lọ sọ́fíìsì, ó wọ ọ́fíìsì. Lóríṣiríṣi wọn ló wà bí owó pọ́kúpọ́kú dẹ̀ ni mo tà ẹ́, pẹ̀lú guarantee dẹ̀ ni wípé ẹ máa lo owó yín sí ní body dáadáa. So bó ṣe jẹ́ nìyẹn. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá dẹ̀ jẹ́ àwọn wig náà ni, tó bá dẹ̀ jẹ́ àwọn earring lásán ẹ, tó bá jẹ́ òun náà lẹ bá need, ṣẹ́tìrì ṣẹ́tìrì àwọn fine fine earring lóríṣiríṣi. Tó bá jẹ́ àwọn tó tóbi ni, ó wà. Tó bá jẹ́ àwọn tó kéré, ó wà. Anyone tẹ́ bá ti need is available ní Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ àwọn oúnjẹ ilẹ̀ wa náà ni, rice ọ̀fadà àti irú tó wà òkè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ẹja gbígbẹ tẹ́ lè fi títa rice, tẹ́ lè fi rò fọ́, tẹ́ lè fi ṣe stew, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Àti àwọn edé tó múnádóko, àwọn edé ńláńlá tẹ́ máa jẹ, tẹ́ máa gbádùn, ó wà ní Lady K African Store. Èlùbọ́ iṣu tó wà pa, èlùbọ́ gẹ̀dẹ̀ tó fine. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, yes, ó sì pọ̀ lọ síbẹ̀ o, mo kàn fi sample hàn yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, tí ẹ̀ kí jẹ èlùbọ́ iṣu, tó jẹ́ pé èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n mix, tí màá dẹ̀ guarantee, tí màá fọwọ́ ìsọ̀yà fún yín báyìí, because mo dìídì máa ń ra èlùbọ́ yẹn, ọ̀gẹ̀dẹ̀ lásán tó ti sá, tó ti gbẹ, tó dẹ̀ gbó dáadáa, màá wá lọ fún ara mi, màá ní kó bá mi lọ. Èlùbọ́ tí màá fọwọ́ ìsọ̀yà fún yín, ó wà lọ́dọ̀ mi bí báyìí. Any country, màá bá yín ship ẹ̀ sí. Oúnjẹ ni, ó máa wọlé. So èyí tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè mí. Tó bá lè jẹ́ epo pupa lẹ fẹ́, anything food, semo wà, wheat wà, poundo yam wà, tapioca. Ẹ̀yin náà mọ̀ pé kò common l'abroad. Mo ní tapioca. Ẹ̀yin tẹ́ bá ti mu tapioca tipẹ́tipẹ́, àìdá ẹ̀yin tẹ́ wá like ẹ̀ but ẹ̀ mọ́ sè, máa já yín sí bọ́ bá ṣe ń sè, bọ́ ṣe ń sè, máa sọ fún yín. So ó wà ní Lady K African Store. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá wá jẹ́ àwọn iṣẹ́ ajẹ́bidọ́ tó confam, ẹ wo, mo ṣẹ̀ṣẹ̀ pẹ̀lú àwọn iṣẹ́ kan sì ṣé nínú ọdún tuntun la wà yìí. Tẹ́ bá ti gbọ́ gbẹgbẹgbẹ, mo ń wo bí mo ṣe máa gbé wa dán yẹn náà ni o. Ah, báwo ẹ fẹ́ gbé kiri ìbá ṣó máa débẹ̀ yẹn? Kò lè débẹ̀ torí wáyà tó wà bẹ̀. Mo fẹ́ gbé wa lọ sí spiritual store wa náà ni, but má máa gbé wa débẹ̀ ìjọ mi. Tẹ́ bá gbọ́ gbẹgbẹgbẹ, tẹ́ bá tètè gbé, kò dáa o. Mo ní àwọn iṣẹ́ kan lẹ́yìn sí confam word, àwọn iṣẹ́ arọ́bì, àwọn iṣẹ́ àṣínà, àwọn iṣẹ́ àṣeyọrí. Ìwọ tó ti ń ṣe nǹkan ṣe nǹkan tí ò sáṣeyọrí lórí ẹ̀, lórúkọ Jésù, ẹ̀ máa ṣàṣeyọrí. Ẹ̀yin tẹ́ ti ń rákòrò rákòrò rákòrò, tẹ́ tí wò pé ìjọ wo lẹ fẹ́ dá dúró. Ẹlòmíì wà l'abroad, ohun tó ń kojú ó ju ogun Boko Haram lọ, ó dẹ̀ wà nílùú òyìnbó. Torí wọn máa ní àwọn tó bá wà l'abroad, wọn kì í níṣòro. Ẹ tutù ẹ̀ dànù, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan yìí, ẹ pè mí, ó wà available. Ẹ àwọn nǹkan ètò àdúrà orúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run la fi ṣe, ó wà available ní Lady K African Store. Àdírẹ́sì wa ní 76 Wentworth Street, Amity Downtown. Tí ẹ bá get bí mo ṣe pè é, ọlá pé mo máa ń rán mú sọ̀rọ̀, ẹ lọ sórí Google, ẹ lọ type Lady K African Store. Tẹ bá type Lady K African Store, ó máa gbé gbogbo information store wa, ó máa gbé wá fún yín àti view everything. Ẹ rí view wa níbẹ̀. Ẹ dẹ̀ rí pé lórí Google gan, àwọn èèyàn máa ń rate wa pé yes, Lady K African Store is number one in Amity. No be for mouth. Èmi kọ́ ni mo ṣe, ọlá Ọlọ́run àtọ́lá gbogbo ẹ̀yin màmá bàbá tẹ̀ ń wò mí, tẹ̀ ń bá mi rajà, tẹ̀ ẹ̀ dẹ̀ ń lọ síbẹ̀, tẹ̀ ń bá wa rate ẹ̀ wípé yes, mo rajà lọ́wọ́ Lady K, ó confam. Àwọn tó bá mi rajà, mo máa ń sọ fún wọn pé lọ sí Google, tí bá service yìí dáadáa, ẹ lọ rate wa síbẹ̀. Wọ́n dẹ̀ rate mi síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti wá rajà, tẹ́ bá ti lọ rate wa sí Google, ẹ lọ síbẹ̀, ẹ lọ rate ẹ̀, bóyá mo tiẹ̀ ṣe dáadáa sí yín, àbí mo jọ́mọ burúkú, àbí nǹkan tẹ́ rà lọ́wọ́ mi ẹ̀ gbádùn ẹ̀. Tí ẹ bá gbádùn ẹ̀, á fún yín ní ohun tẹ́ máa sọ síbẹ̀, á fún yín ní ohun tẹ́ máa tẹ̀. Tẹ́ bá gbádùn service Lady K, ẹ á fún yín pé ó yá, ẹ fún ní five star. Ọ̀fẹ́ ni, kì í ṣe pé máa fowó rà fún mi. Kẹ́kọ̀ọ́ click sórí ẹ̀ níbi ìgbà téèyàn click sí orí like lórí kinní. Ojú òní tì wá, mí ní wáyé tì. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin mummy, daddy, gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K all over the world, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ dúró tì mí, tẹ́ ẹ̀ bá mi rajà, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ jẹ́ kójú kó tì mí, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ jẹ́ kí n ṣàṣetì lórí ọ̀rọ̀ store mi yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ní agbára Ọlọ́run, àwọn ọmọ tí yín náà ní ṣàṣetì. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní dé bá àwọn ọmọ yín. Àwọn ọmọ yóò ní lójú ẹkún wọn ní lẹ́rẹ̀kẹ́ òṣè. Gbogbo ẹ̀yin bàbá tẹ̀ rajà lọ́wọ́ mi, tẹ́ máa ń force àwọn ọmọ mi bóyá Pé Lady K ká tiẹ̀ tún wà nǹkan rà lọ́wọ́ ẹ̀. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní dòkú lójijì. Ẹ àwọn mummy à ń lò yìí gbogbogbogbogbò bí ilẹ̀ Gálílì lágbára Ọlọ́run. Ẹ wá ní kọjú fàyè sílẹ̀, ní fàìsàn fàyè sílẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yìí o. Thanks so much for your support. Thanks for your care. Thanks for your prayer. Thanks for your patronage. God bless you all. Bye for now.